فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنت، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض، أنيق روض، ولا خدر بربربه كالفتا.
إن الحمد لله نحمده ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وحبيبنا محمدا عبد الله ورسوله، اللهم صل وسلم وبارك عليه وعلى آله وصحبه أجمعين، أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ọpẹ́ tọ́ sí lórí pé ó fi wá mọ̀nà, ó fi wá mọ̀nà sí di òdodo. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba náà. Atọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àtàwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀, fi wá kárí gbogbo wa tí Ọlọ́run ní kí a wà lórí ìlànà wọn ní ti dáadáa lọ fi díjọ́ kẹ́yìn. Akíra wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà ní gbogbo ibi tí a ti ń wo Sunna TV Yorùbá. Eléyìí ni ètò wa kíkọ́ Lárúbáwá lórí Sunna TV Yorùbá. Abẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run kó lékún ìmánì wa, kó lékún àgbọ́yé wa pẹ̀lú ẹ̀sìn Islam. Gbogbo ohun tó lè ràn wá lọ́wọ́ tá a fi gbọ́ ẹ̀sìn yìí yé, tó ṣe pé wọ́n ń ṣètò rẹ̀ fún wa lórí Sunna TV Yorùbá. Abẹ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ wúlò fún ẹnìkọ̀ọ̀kan wa. Ọlọ́run wá jẹ́ abábi tó ti ní èrè. Gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀ láti ibi tó ti bẹ̀rẹ̀ fi débi tó parí sí. Ọlọ́run mẹ́ni kọ̀ọ̀kan, Ọlọ́run lọ́ba ẹlẹ́san, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Wọ́n ń gbìyànjú, wọ́n ń gbìyànjú tó pọ̀, towó tara, lọ́sàn-án lóru, kí Islam kó lè máa tẹ̀síwájú. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run òun lọ́ba ẹlẹ́san, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Gẹ́gẹ́ bí ètò wa lórí Sunna TV Yorùbá, kíkọ́ Lárúbáwá, kíkọ́ Lárúbáwá, sísọ Lárúbáwá, ibi tí a ti dúró lórí ìdánilẹ́kọ̀ọ́ wa náà ni ìkan náà àwọn àmì tá a fi ń ka nǹkan nínú èdè Lárúbáwá tá a pè ní aṣádà. Ṣádà, eré rẹ̀ láti dúró. A ṣe lálàyé fúnra wa pé ṣádà yìí àmì kan ló jẹ́ nínú àwọn àmì tó pàtàkì púpọ̀, tó ṣe pé kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ pé òun fẹ́ ka nǹkan nínú èdè Lárúbáwá tí ò ní bá ṣádà pàdé. Kò sí, kò sí ohun tẹ́ fẹ́ kà tẹ́ ẹ̀ ní bá pàdé. Inú gbogbo nǹkan lẹ́ẹ̀tì máa bá pàdé. Bá a ṣí Quran, a rí ṣádà ń bẹ̀. Bá a ṣí àwọn tírà yòókù náà, a máa bá ṣádà pàdé ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni ò wá mọ kí ni ẹ̀tọ́ ṣádà bá a bá fẹ́ pè, tó sì yẹ kí a mọ̀. A ṣe àlàyé fúnra wa nínú àwọn ìdánilẹ́kọ̀ọ́ tó wà lọ pé tó kí là ń pè ní ṣádà gan fúnra ara rẹ̀, kí là ń pè ní ṣádà. A ṣàlàyé rẹ̀ pé ṣádà yìí, àràfin méjì tó ṣe pé àràfin kan náà ni wọ́n tí wọ́n pàdé ara wọn. Kò wá sí bá ṣe ṣe àfikọ́ kan kó wọnú ọ̀kan kó fi di ẹyọ kan ṣoṣo, ká wá gbé àmì kan sórí wọn tí ó mọ̀ dúró ń dúró pé tó àràfin méjì ní bẹ́ńbẹ́. Àràfin àkọ́kọ́ yóò gba sukun, èyí tó tẹ̀lé yóò máa gba haraka kan nínú àwọn haraka, àmì kan nínú àwọn àmì. Ó lè jẹ́ fatha, ó lè jẹ́ kasra, ó lè jẹ́ dọ́mà, àbí kó jẹ́ fathatan aw kasratan aw dọ́matan, àbí kó jẹ́ lámù shamsiya nínú àwọn nǹkan tí wọ́n ń tẹ̀lé ṣadda. Àwa bẹ̀rẹ̀ pẹ̀lú àlàyé lórí ṣadda àti fatha, pé tí ṣadda àti fatha bá pàdé ra wọn, báwo la ṣe ń pè, báwo la ṣe ń kà á. Ṣàlàyé rẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. A kò lórí yẹn, a bọ́ sórí tá a bá rí ṣadda àti lámù shamsiya. Ṣadda àti lámù shamsiya, àjọ yé wa pé tó láàmù lọ́dọ̀ Lárúbáwá méjì náà ni, tí ò bá jẹ́ shamsiya yóò jẹ́ kọmọríyà. A ṣàlàyé rẹ̀ nínú ìdánilẹ́kọ̀ọ́ tó ṣíwájú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí. Ká padà síbẹ̀ fún gbogbo àwọn tó ṣe pé Àbá tí gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ ni àbí àti ìdúró ká gbọ́ dáadáa, ó yẹ ká padà sídìí ìdánilẹ́kọ̀ọ́ ni, yóò ràn wá lọ púpọ̀ láti gbọ́ eléyìí yé. Lẹ́yìn ṣádà àti lam shamsiya, èyí tó wá kàn báyìí nínú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí tá a fẹ́ ṣàlàyé rẹ̀ náà ni ṣádà àti kásọ̀rọ̀. Ẹ̀rí ṣádà àti kásọ̀rọ̀. Tá a bá rí ṣádà, tá a bá rí kásọ̀rọ̀, bóò ni wọ́n ti ń kọ́, bóò ni wọ́n ti ń pè é? Ẹ má jẹ́ á gbàgbé. Ṣádà àjọ yé wa pé àmì kan ni tí máa ń bẹ lókè àràfí, wọn kì í gbé sísàlẹ̀. Ẹ̀rí òkè ni máa ń wà, òkè ni máa ń wà. Àpèjúwe rẹ̀ ìmáa wá dàbí ẹnu sin. Ẹ̀rí kò ju nǹkan ẹnu mẹ́ta náà lọ tó ṣe pé a máa ń gbé sókè àràfí. Àmì yìí tá a bá ti rí lókè àràfí kan, ká gbà pé àràfí ni, àràfí méjì ló wà ń bẹ̀. Ọ̀kan gba sukun, èkejì gba haraka. Tá a bá lọ sínú tíra tó ṣe pé tíra yìí náà ni à ń lò, òun náà sì ni olùtọ́sọ́nà wa nínú ìdánilẹ́kọ̀ọ́ ohun tó jẹ mọ́ àwọn àmì tá a fi ń ka àràfí nínú èdè Lárúbáwá náà ní tíra Nurul Bayan. Tíra yìí, bá a bá tẹ̀síwájú ń bẹ̀, a rí i pé ńgbà tí bàbá yìí parí ọ̀rọ̀ nípa aṣádà ma al-fatha, ó bọ́ sórí aṣádà ma al-kasra. Aṣádà ma al-kasra. Ẹ̀rí òkè ń bí, a rí i pé aṣádà, ṣádà, aṣádà, ẹ̀rí aṣádà, bàbá fẹ́ kà ní kíkà òfin èdè Lárúbáwá, a rí i pé ẹ̀rí aṣá, ẹ̀rí aṣá lásọ, máa sọ pé àṣádà, ẹ̀rí nǹkan kan jẹ́ àṣádà, ẹ̀rí aṣádà, aṣádà, àbí ká pè ní ṣádà, ìyẹn tá a bá yọ alif lam kó ń bẹ̀, a sọ pé ṣádà. Ẹ̀rí ṣádà yìí kíkà pẹ̀lú kẹsàrà. Bẹ́ẹ̀ bá wo ìparí, ẹ rí i pé bàbá yìí gbé àmì yìí wá sí ìparí náà ń bí, ẹ̀rí tí fi yàn pé àmì ṣádà ni àti kẹsàrà nísàlẹ̀ rẹ̀. Bàbá wo ẹ̀rí, ẹ wo gbólóhùn tó kọ́ mọ́ wá, a rí i pé rọ ni, lẹ́yìn rọ ó kan bá bá, ẹ̀rí bá méjì, ìyẹn pé àràfi kan náà méjì ni. Ó di dandan kó ṣe pé àràfi àkọ́kọ́ kó ṣe kí ni, kó gba sukun, èyí tó tẹ̀lé yóò gba haraka. Bá a bá fẹ́ pè nípa fẹ́ kà á sọ pé kí ni, ẹ wo kíkà rẹ̀, ẹ rí i pé èyí tó tẹ̀lé kásọ̀rọ̀ ló gbà. Ẹ rí àkọ́kọ́ gba sukun, èyí tó tẹ̀lé gba kásọ̀rọ̀, haraka tí ẹ̀ ń bí kásọ̀rọ̀ ni. Àwa sọ pé rọ́bì, rọ́bì, ẹ̀rí rọ́bì, rọ́b, ẹ̀rí rọ́b ó ti ṣíwájú, rọ́b ó ti ṣíwájú kó tó kan bí. Ẹ̀rí nísìn, ìyẹn pé bá a bá wá padà sórí kíkọ rẹ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá bí wọ́n ṣe máa ń kọ́ ni, wọn ò ní kọ́ báyìí sínú tíra o. Ẹ̀rí a ní bá a pàdé báyìí nínú tíra, bá a ṣe máa rí nínú tíra rèé bí wọ́n ṣe máa kọ́ rèé. Ṣùgbọ́n pípè rẹ̀ bá a bá pè, ọ̀nà tá a gbà fi pè rèé, ìyẹn pé ara nǹkan mẹ́ta la fẹ́ pè ń bẹ̀. Ẹ̀rí àkọ́kọ́ ra kó tó wá kan bá tó ní sukun, kó tó wá kan bá tó ní kẹsọ̀rọ̀, ìyẹn pé rọ́b, rọ́bì, rọ́b, rọ́bì, ẹ̀rí rọ́bì bá ṣe pé nìyẹn. Ẹ̀rí rọ́bì, rọ́bì, àwọn náà ti rí pé kẹsọ̀rọ̀ ló wà ń bẹ̀ àti kò nu fatha. Ẹ̀rí kẹsọ̀rọ̀ ló wà ń bẹ̀. Bàbá kò lórí yẹn, ẹ wo ohun tó tẹ̀lé, a rí pé fà méjì ló wà ń bí lẹ́yìn àìn, ó kan kí ni fa, fa pẹ̀lú sukun, kó tó wá kan fa tó ní kẹsọ̀rọ̀. Ẹ̀ fa sukun, fa kẹsọ̀rọ̀, kí láà pè á ní af, afi, afi, ẹ̀rí afi, àrí nísìn afi bá sì pé nìyẹn. Bàbá kò lórí yẹn, àtúwọlé náà zal méjì ló wà ń bí, zal méjì ló wà ń bí. Gbogbo bí tá a bá ti rí ṣádà, ká gbàgbé, ká máa gbà pé àràfin méjì ló wà ń bẹ̀. Ní gbogbo bí tá a bá ti rí ṣádà, á gbà pé àràfin méjì ló wà ń bẹ̀. Àràfin àkọ́kọ́ inú kó jẹ́ pé àkọ́kọ́ Yóò ní òun gbẹ́dọ̀ ní sukun náà, tàkọ́kọ́ ní sukun, èkejì inú kó jẹ́ fatha àbí kó jẹ́ kasra àbí kó jẹ́ dọ́mà. Ṣùgbọ́n bí yín sìn àwọn oní kasra là ń sọ̀rọ̀ nípa rẹ̀, a ti ṣe àlàyé nípa ti fatha. Ẹ̀rí báwo la ṣe pé avi, ẹ̀rí avi, avi, ẹ̀rí jaddi, jaddi, ẹ̀rí jaddi, ẹ̀rí jáàní dal méjì kó tó wá kan ìgúngùn, ẹ̀rí ìgúngùn rẹ̀ a wá sọ pé jaddi, jaddi, ẹ̀rí nísìn. Bàbá sọ̀kalẹ̀, ẹ wọ nǹkan tó kọ síbi àwọn nǹkan tá a fẹ́ lò ń bí nísìn náà ni àwọn bí tí wọ́n kọ ní omi pupa yìí, ẹ̀rí olómi pupa yìí òun ló jẹ wá lógún. Ẹni pé lam méjì ni nípìnlẹ̀ rẹ̀, ṣùgbọ́n ní kíkọ rẹ̀ àìkọ́ ní lam méjì mà, ihun tí ń rọ́pò rẹ̀ náà ní ṣádà. Bàbá fẹ́ àkà á wà tẹ̀, á pépè lágbára, á tẹ̀ sórí rẹ̀, ẹ̀rí kì í ṣe pé á kà gbé rẹ̀ kọjá lásán. Á ní sọ́ọ̀lì, ẹ̀rí sọ́ọ̀lì, mẹ́kì, ẹ̀rí mẹ́kì, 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 rọ́bì, rọ́bì, kọ́tì, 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 kọ́rì, kọ́rì, hákì, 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 ẹ̀rí nísìn hákì, hákì. Bó bá wù ẹ́, ẹ̀rí o lè mi tọ́ sórí àkọ́kọ́ kó tó wá bọ́ sórí kejì pé hákì, ẹ̀rí hákì. A sì lè lọ lórí ẹ̀ pé hákì, hákì, àmọ́ kò sí, a máa mọ̀ pé a dúró sórí nǹkan kan náà kó tó kan kẹsọ̀rọ̀. Kí la dúró? A dúró lórí sukun kó tó kan kẹsọ̀rọ̀. A dúró lórí sukun kó tó kan kẹsọ̀rọ̀. Bàbá bọ́ sísàlẹ̀, a rí pé bónni, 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 ẹ̀rí fìdí, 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 ẹ́ huzi, huzi, ẹ̀rí huzi, ummi, ummi, ẹ̀rí ummi, ìyá mi nìyẹn, ẹ̀rí ummi, ẹ̀rí jaddi, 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 ẹ́ jaddi, grandpa, bàbá bàbá mi, ẹ̀rí jaddi, jaddi, kó tó wá kan ammi, ammi. A ṣàlàyé fúnra wa pé àwọn kankan bẹ tó yẹ kí bóyá ká tó rárá wa létí ńgbà tá a bá ń rí èmi ní yá wọ́n yìí níparí gbólóhùn ńgbé tí Lárúbáwá tí wọ́n bá fi kankan fi tì sọ́dọ̀ ara wọn, wọ́n gbé yá síwájú rẹ̀ láti lè fi kíní ẹ̀ fi wọ́n darí ẹ̀ sọ́dọ̀ ara wọn. Ńgbà tó fẹ́ darí ìyá sọ́dọ̀ ara rẹ̀ ń pé ìyá mi, ẹ̀rí bàbá bàbá mi, ẹ̀rí ìyá ni wọ́n gbé síwájú rẹ̀. Ṣùgbọ́n yẹn kọ́ la fẹ́ lò. Ohun tá a fẹ́ lò ń bẹ̀ náà ni àràfi tí wọ́n fi omi pupa fi kọ yìí, òun ló jẹ́ wá lógún jù pé mim ummi, ẹ̀rí mim méjì ló wà ń bẹ̀. Mim àkọ́kọ́ ó gba sukun, mim kejì ó gba kẹsọ̀rọ̀. Ẹ̀rí àkọ́kọ́ gba sukun, èkejì gba kẹsọ̀rọ̀. Láti sọ pé om om kó tó wá kan mi, om mi, om mi. Ṣùgbọ́n á tẹ̀ á pé pẹ̀lú agbára ni pé ummi, ẹ̀rí ummi, ẹ̀rí ṣẹ́dá alágbára ní pé ṣẹ́dá bí ò bá ságbára núyàn, ẹ̀rí yóò lè fún láti pé ló fà á gbọ́dọ̀ fi agbára sí fi pé ń pé ummi. Ibi tí lárúbá gbé yàtọ̀ púpọ̀ sáwọn èdè yòókù rèé. Àwọn kan tó ṣe pé ń bẹnu lárúbá tí ò sínú àwọn èdè yòókù, inú ẹ̀ ní ṣádà wà. Ẹ̀rí àmì kan ní lárúbáwá lónìí, ẹ̀rí lárúbáwá lónìí, ẹ̀rí hozi, ummi, jaddi, ammi, ammi. Bàbá sọ̀kalẹ̀, a rí pé níbí ó ní fasọ́là, ẹ̀rí fasọ́là, fasọ́là. Ó fẹ́ ṣàlàyé fún wa ń bí nípa ṣádà àti fatha, ṣádà àti kẹsọ̀rọ̀ nínú gbólóhùn kan náà. Ẹ̀rí nísìn àwọn àǹfààní tí ń bẹ lọ́dọ̀ bàbá yìí nínú tírà yìí nìyẹn. Ẹ̀rí Nígbà omi yóò máa dá wa padà sẹ́yìn. Ìdánilẹ́kọ̀ọ́ tá a ṣe wá lọ ni pé kíka ṣádà àti fatha, ká má bàa gbàgbé rẹ̀, ó tún dá padà fún wa nínú ìdánilẹ́kọ̀ọ́ eléyìí. Ẹ̀rí níbí ń sìn, á rí pé fásọ̀là, ẹ̀rí á rí pé ṣádà pẹ̀lú kíni, pẹ̀lú fatha. Tá a bá kò a bá wo èyí tó tẹ̀lé, á rí pé ó ní fúsìlà, fúsìlà, fúsìlà. Ìyẹn ṣádà pẹ̀lú kíni, pẹ̀lú kasra. A rí ṣádà pẹ̀lú fatha, fasọ́là. A sì rí ṣádà pẹ̀lú kẹsìrọ̀, fúsìlà, fúsìlà. Àrínísìn málàkà, málàkà, mulika, alama, alama, ulima, ulima, qaddara. Tá bá sọ̀kalẹ̀, a rí pé qaddara, qudira, qaddara, qudira, bashara, bushira, fassara, fussira, fassara, fussira. Bàbá wo, a rí pé ó jẹ́ ó yé wa pé bá a ṣe ń lo ṣádà pẹ̀lú fatha, bẹ́ẹ̀ náà là ń lo ṣádà pẹ̀lú kẹsọ̀rọ̀ ní pẹ̀lú gbólóhùn kan náà. Ẹ̀rí pẹ̀lú gbólóhùn kan náà, àmọ́ túmọ̀ tọ̀tọ̀ ní ó mọ̀ mú wa. Ẹ má rò pé bọ́yá ìtumọ̀ kankan náà ni. Nígbà táwa sọ pé fasọ́là pẹ̀lú fúsìlà, málàkà, múlíkà, alama, ulima, ó yàtọ̀ síra wọn. Qaddara, qudira, ẹ̀rí qaddara, qudira, bashara, bushira. Àwọn oníkéwú wọ́n mọ ìdánilẹ́kọ̀ọ́ mi nìyẹn, tó ṣe pé àwọn iṣẹ́ a máa ní àwọn iṣẹ́ tá a pè ní almabni al-ma'lum wal-mabni al-majhul, láàfin ìlé tó ṣe pé omi a lò ní ma'lum, omi a lò ní majhul. Àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan nìyẹn. Ibẹ̀ ní ti àlàyé ẹ̀ ní ti pé qaddara, qudira, bashara, bushira, fassara, fussira. Bàbá sọ̀kalẹ̀, a rí i pé bàbá yìí tún tẹ̀síwájú pé fuzzi'a, fuzzi'a, shubbiha, ẹ̀rí shubbiha, husila, thuwiba, nuzila, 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 naam, ẹ̀rí ẹ̀rí fuzzi'a. Lẹ́yìn qaddara, qudira, bashara, bushira, fassara, fussira, ẹ̀rí fassara, fussira. Nísàlẹ̀ rẹ̀ fuzzi'a, shubbiha, ẹ̀rí shubbiha, husila, husila, thuwiba, thuwiba, ẹ̀rí wáwọ̀ méjì ni, thuwiba, hal thuwiba al-kufar, ẹ̀rí thuwiba, thuwiba, nuzila, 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 harrisa, ẹ̀rí harrisa, harrisa, zuyina, zuyina, kàtọ́yì, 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 ẹ̀rí kàtọ́yì, bafi, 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 ashku bafi, bafi, iyaka, iyaka. Ń bí sìn ó ti wọnú fatha, ẹ̀rí iyi, iyi, ẹ̀rí iyaka. Àmọ́ àmọ̀ pé yá méjì ló wà ń bẹ̀, ẹ̀rí yá méjì ló wà ń bẹ̀. Yá àkọ́kọ́ i kótó akan ya, ẹ̀rí iyaka, iyaka na'budu. Ọ̀ wá sọ pé iyaka na'budu, ẹ̀rí àwọn àṣìṣe nìyẹn o. A sọ pé iyaka na'budu wa iyaka nasta'in, ẹ̀rí àwọn àṣìṣe tí máa ń wáyé níbi nǹkan kíkà nìyẹn, tó ṣe pé ṣẹ́dá nìkan ó ti mú ní gba zero, ẹ̀rí ó ti mú ní jẹ́gi ṣẹ́dá nìkan. Nígbà tó bá sọ pé iyaka na'budu wa iyaka nasta'in, tó sì jẹ́ pé ṣẹ́dá wà ń bẹ̀, mélòó mélòó iyaka tàtìkà tó ṣe pé Ṣádà ti sọnù nínú iyyaka wa tó ń pé iyyaka na'bud, iyyaka na'budu, iyyaka na'budu, ẹ̀rí, wa iyyaka nasta'in, ẹ̀rí, iyyaka ṣádà. Tabako lórí rẹ̀, azani, azani, az, ẹ̀rí, azza, azza, azani, bishiki, bishiki, shiki, ẹ̀rí, kótó kan kí, ẹ̀rí, bishiki, ẹ̀rí, aduwi, aduwi, la'allana, la'allana, ẹ̀rí, la'allana, a'izzatin, a'izza, a'izzatin, ẹ̀rí, a'izzatin. A rí pé ó lo qaddara, quddira, bashara, bushira, fassara, fussira, fuzi'a, fuzi'a, afwan, fuzi'a, fuzi'a, shubbiha, husila, thuwiba, nuzila, nuzila, harrisa, zuyina, qatayi, bathi, iyyaka, iyyaka, azzani, azzani, bishiq, bishiki, ẹ̀rí, bishiki, mashallah, aduwi, aduwi, la'al, ẹ̀rí, la'al, la'allana, la'allana, a'izzatin, a'iz, ẹ̀rí, a'iz, káṣàkíyèsí, a'izzatin, zatin, ó yẹ pé záì yẹn agbọ́dọ̀ wípé záì kan ṣíwájú tó gba sukun kó tó wá kan záì tó ṣe kíni tó gba kásọ̀rọ̀. Bàbá kò lórí àwọn eléyìí, a rí i pé àpèjúwe yìí pọ̀. Bàbá yìí tún tẹ̀síwájú bákan náà pé yu'allimuhu, ẹ̀rí, yu'allimuhu, yu'a, yu'a, ẹ̀rí, níbi kọ́ lam, lam kọ́, lam méjì, yu'allimuhul kitaba wal hikma, ẹ̀rí, yu'allimuhu, ẹ̀rí, lẹ́yìn yẹn ó lo tasadda, tasadda, mushayyadatin, mushayyadatin, nunajjika, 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 famahil, famahilil kafirin, ẹ̀rí, famahil, famahil, mughayyiran, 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 sijil, sijili, sijili, sarrafna, sar, ibi rani, ẹ̀rí, sar, ibi nísìnyí a sọ pé ṣádà pẹ̀lú kíni? Ṣádà pẹ̀lú fatha ni, ẹ̀rí, ṣádà pẹ̀lú fatha ni. Ń papọ̀ fún wa nísìnyí, mú ṣádà àti fatha wa, ń sì mú ṣádà àti kasra wa. Ṣádà fatha, ṣádà kasra, ẹ̀rí, sarrafna, sarrafna, alfatahu, alfatahu, ẹ̀rí, lámì, lámù olélẹ́yìí, lámù olélẹ́yìí, a rí pé lam alqamariya, kìí ṣe lámù shamsiya rí o, lámù alqamariya la fi sọ pé alfata, fat, tá ń bí ló jẹ wá lógún, ẹ̀rí, tá tó gba ṣádà rí tí fi hàn pé tá méjì ló wà ń bẹ̀, ìkan bisukun, èkejì pẹ̀lú kíni? Pẹ̀lú haraka. La fi sọ pé fat, ẹ̀rí, fat, fatahu, alfatahu, tuhadith, tuhadithu, ẹ̀rí, tuhadithu, Akhbaraha, ẹ̀rí tuhaddithu. Nusawwiya, nusawwiya thullatun, ẹ̀rí thullatun, thullatun, thullatun. Máa sọ pé thullatun mina irọ́, thullatun, thullatun, qayyimatun, qayyimatun, ẹ̀rí qayyima, qayyimatun, yatakhabbatuhu, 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 nunakisuhu, nunakisuhu, waman nu'ammiruhu, nunakisuhu, ẹ̀rí nu'ammiruhu, nu'ammiruhu, nunakisuhu fil khalq, nunakisuhu, tahira, tahira, taha, ẹ̀rí ha ha ni tó ṣe pé ha méjì ni, ìkan ní sukun, ìkan ní kẹsọ̀rọ̀, haraka tí ń jẹ́ pé ṣádà pẹ̀lú kẹsọ̀rọ̀ ni. Tahira baytiya, tahira. Tusawwa, tusawwa, qawamin, qawamina, qawamina, muhallikin, muhallikin, muhalliqina, sittina, sittina, sitti, ẹ̀rí tá pẹ̀lú ṣẹ́dá àti kẹsọ̀rọ̀, sit, ó gbọ́dọ̀ tẹ́mọ́lẹ̀, sittina, ẹ̀rí bí ṣídà, ẹ̀rí sittina. Yukallifu, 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 wabussat, wabussat, bussat, ẹ̀rí ṣadda, ṣadda bilfathi, bussat, sin, ẹ̀rí bussat, yatadabbaruna, ẹ̀rí yatadabba, ba pẹ̀lú kíni? Ṣadda pẹ̀lú fatha ni. Yatadabbaruna, yatadabbaruna, harrikuhu, harrikuhu. Ọ̀rọ̀ àníyẹn ṣadda pẹ̀lú kíni? Pẹ̀lú kasra, ṣadda pẹ̀lú kasra. À ń rí ṣadda pẹ̀lú fatha, ṣadda pẹ̀lú kasra, ẹ̀rí ṣadda pẹ̀lú kasra. Àti sọ́wọ́n kọ́ra ń bẹ ṣadda pẹ̀lú dọ́mà wa, ṣadda pẹ̀lú fatha tí nínú wa. Harrikuhu, yukhawifu, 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 yukhawifu. Lẹ́yìn eléyìí a rí pé ó ń tẹ̀síwájú nínú àwọn àpèjúwe yìí, ó ń tẹ̀síwájú fún wa nínú ó tó àmọ́ nǹkan mi wa. Fasabbih bihamdi rabbika, ẹ̀rí fasabbih bihamdi rabbika, fasabbih, ẹ̀rí fasabbih bihamdi rabbika, ẹ̀rí wayusabbihunahu, wayusabbihunahu walahu yasjudun. Inna waliyi, ẹ̀rí inna waliya Allah, inna waliyi, ẹ̀rí waliya, ẹ̀rí waliya látẹ̀rí inna, ẹ̀rí inna, ẹ̀rí ṣádà ni in, ẹ̀rí inna, inna. Àwọn afọ́ ní àwọn onítẹ̀jú wọ́n sọ wọn pé gunna mimma thumma nuna shuddida, ẹ̀rí wasammi kulla harfa gunnatin bada, ẹ̀rí gunna mimma thumma nuna, ẹ̀rí inna, ẹ̀rí inna, inna waliyallahu. Inna waliyallah wa Anna sayyi'atina wa kaffir, ẹ̀rí, wa kaffir anna, kaffir anna sayyi'atina, sayyi'atina likulli awwabin, awwabin hafiz. Ẹ̀rí, likulli awwabin hafiz hatta ta'tiyahumul bayyinatu. Suratul Bayyina. Hatta, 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 ta, ẹ̀rí, hatta, hatta, ta gan nìyẹn o. Ẹ̀rí, hatta, mọ́sọ̀ hatta, ẹ̀rí, hatta ta'tiyahumul bayyina, rárá, ẹlòmí hatta irọ́ ni. Hatta, ẹ̀rí, hatta ta'tiyahumul bayyina, ta'tiyahumul bayyinatu. La uqatti'anna, la uqatti'anna aydiyakum wa arjulakum. La uqatta, ẹ̀rí, la uqatti, tọ́ òun ni, tọ́ ni, ẹ̀rí, la uqatti'anna, la uqatti'anna, la uqatta, la uqatti'anna, la uqatti'anna, tọ́ pẹ̀lú nun, ẹ̀rí, tọ́ àti nun tó gba ṣádà. A rí pé alákọ̀ọ́kọ́ ṣádà pẹ̀lú kẹsọ́rọ̀, èkejì ṣádà pẹ̀lú kíni, pẹ̀lú fatha. Ẹ̀rí, la uqatti'anna, la uqatti'anna aydiyakum wa arjulakum, wa arjulakum, wala nukadhiba, wala nukadhiba bi ayati rabbina, wala nukadh, ẹ̀rí, ṣadda máa kasra, ṣadda pẹ̀lú kasra ni o. Tabat amari ṣadda bil fath, ṣadda bil kasra. Ẹ̀rí, wala nukadhiba, wala nukadhiba bi ayati, bi ayati rabb, ẹ̀rí, rabbina, rabbina, máa sọ pé rabbina, rabbina, ẹ̀rí, mistake nìyẹn. Rabbina kò lọ, ẹ̀rí, rabbina, rabbina, wala nukadhibu bi ayati rabbina, wala nukadhiba bi ayati rabbina. Bàbá kò lórí eléyìí, a tún rí pé aṣádàmà alkasra, àwọn àpèjúwe yìí pọ̀. Kọ́dà ó wọnú àwọn ayatul qur'aniyya púpọ̀ tí fi ń fún wa ní àwọn àpèjúwe pé idha shams, ẹ̀rí, idha shamsu kuwirat, wa kadhalika nufassilu al-ayat, uballighukum risalati rabbi, amanna bi rabbil alamin, amanna bi rabbil alamin, wala yuharrimuna ma harrama Allahu wa rasuluhu, rabbi ighfir li wa liwalidayya, rabbi ighfir li wa liwalidayya. Yusabbihna bil ashiyyi wal ishraq wa yuthabbit bihi al aqdam fathabbitu alladhina amanu wa ataw an amri rabbihim. Láwọn àpèjúwe wọ̀nyí gbogbo ẹ̀ pátá, táwa náà bá farabalẹ̀, tá bá ń kà á rí i pé àti máa lo ṣádà pẹ̀lú fatha ni o, ṣádà pẹ̀lú kasra ni, yóò rọ̀ wá lọ́rùn púpọ̀. Gbogbo ẹ̀ ló mú wá fún aláwọn àpèjúwe nínú tírà yìí. Wa fi riqabi, wa fi riqabi, ẹ̀rí, wa fi riqabi wal gharimin mukallibina tu'allimunahunna, ẹ̀rí, yujadilunaka fil haqqi ba'dama tabayyana, ba'dama tabayyana, wala yadinuna dinal haqq, dinal haqqi. Àrí àwọn àpèjúwe wọ̀nyí kí a gbìyànjú púpọ̀ káwọn náà rí pé alhamdulillah à ń ka àwọn àpèjúwe wọ̀nyí tá a bá ń rí kà, Kíní yóò rọ̀ wá lọ́rùn púpọ̀ àti kéwú. Àwa náà rí pé kò sí ìṣòro kan nínú kéwú. Ẹ̀rí, kò sí wàhálà kan nínú kéwú. Àwọn nǹkan tí máa ń fa ìṣòro tá lè pé a ẹ̀yẹn fi máa ń ní ìṣòro nídìí kéwú kíkà kò ju àwọn àmì yìí náà lọ. Àmọ́ tẹ́yàn bá ti dá àwọn àmì kọ̀ọ̀kan mọ̀ tó sì mọ pípé rẹ̀, yóò rí pé kò sí ìṣòro kan níbi kéwú kíkà. Gbogbo ẹ̀ náà ni ohun tó rọrùn. Kéwú le, kò sí ohun tó le kan nú kéwú. Kò sí ohun tó le kan. Ọ̀rọ̀ àná ni pé kéwú le lénìí, kéwú ò le o, kéwú ò le. Tẹ́yàn bá ti farabalẹ̀ tó bá rí pé a kí la fi ń ka kéwú, kí làwọn àmì tí wọ́n ń lò nídìí kéwú, òun náà rí pé kò sí ohun tó le nídìí kéwú. A nísinmi díẹ̀ kó tó di pé a tún máa tẹ̀síwájú.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba. Gẹ́gẹ́ bí àlàyé tí à ń bá bọ̀ lórí aṣádà ma'al kasra, àjọ yé wa pé ṣádà yìí, àmì yìí, ìkan ló jẹ́ náà àwọn àmì tí a fi ń kankanú èdè Lárúbáwá. Lílò rẹ̀ wá pé oríṣiríṣi. A máa ń lò pẹ̀lú fatha, ṣádà ma'al fatha, a sì máa ń lò pẹ̀lú kasra. A ṣe àwọn àlàyé fún wa nípa lílò rẹ̀ pẹ̀lú fatha àti kasra. Ó wá kó àmì kan tó yẹ ká ṣàlàyé rẹ̀ láwọn ọ̀nà tá ń gbà fi lo ṣádà náà ni àṣádà máa àdọ́mà. Ẹ̀rí, a máa ń lò pẹ̀lú dọ́mà náà, a máa ń lo ṣádà pẹ̀lú dọ́mà. Lílo ṣádà pẹ̀lú dọ́mà, a rí àwọn àpèjúwe tí bàbá yìí mú wá nínú tírà rẹ̀ pé alákọ̀ọ́kọ́, bá a bá wo àwòrán tí ń bẹ níwájú wa, a rí pé níbí yìí sìn àwọn aráàfin méjì tó padà di ẹyọ kan tó gba ṣádà náà rèé, fáàní. Ẹ̀rí, fáàlì yìí, fáàlì yìí náà, fáà alákọ̀ọ́kọ́ sùkúnù ń bẹ lérí rẹ̀, èkejì dọ́mọ̀ ń bẹ lórí rẹ̀. Ẹ̀rí, èkejì dọ́mọ̀ ń bẹ lórí rẹ̀. Bàbá wò kí ló ṣíwájú wọn, a rí pé alif hamza ló ṣíwájú wọn tó ní a lórí. Ọ̀dà bọ́ọ̀ láṣẹ ká af, ẹ̀rí, af fu, af fu, ẹ̀rí, af fu, ẹ̀rí, af fu, tó ń pé a gbọ́dọ̀ pé fáà alákọ̀ọ́kọ́ yìí tí sùkúnù ń bẹ lórí rẹ̀, á jẹ́ ó jáde nínú nǹkan tá a fẹ́ pè. Ẹ má jẹ́ agbèrè rẹ̀ kọjá ká sọ pé afu. Bẹ́ẹ̀ bá sọ pé afu, ó ti ṣì nǹkan ká, ó ti ṣì nǹkan ká. Ẹ̀rí yẹn, a gbọ́dọ̀ tẹ́ aráàfin yẹn mọ́lẹ̀ pẹ̀lú ṣẹ́dá tí ń bẹ lórí rẹ̀ pé afu, afu. Ẹ̀rí, bákan náà bá a bá wo èyí tó tẹ̀lé, a rí pé dal ni, dal méjì ló wà ń bẹ̀. Àkọ́kọ́ sùkún ń bẹ lórí rẹ̀, èkejì dọ́mọ̀ ń bẹ lórí rẹ̀. Ẹ̀rí, síwájú dal yìí a rí pé ain tí a ń bẹ lórí rẹ̀. Ọ̀dà afẹ́wàká ní ìparí dal, a tún rí pé àmì kan bẹ́ẹ̀ náà ni àmì u gúngùn. Ẹ̀rí, wáwòye u lòun ní u tó gùn. Àkíláwà sọ a ní ẹ̀rí, adu adu adu, ẹ̀rí, adu. Bá a ṣe máa ka ṣádà pẹ̀lú dọ́mọ̀ nìyẹn. Àti rí kíka ṣádà pẹ̀lú fatha, kíka ṣádà pẹ̀lú kasra, kíka ṣádà pẹ̀lú dọ́mọ̀ náà ní eléyìí. Òun ni bàbá yìí sọ sókè pé àṣádà, ẹ̀rí, àṣádà máa dọ́mà wàlmọ́dù bìlwà. Ẹ̀rí, àṣádà máa dọ́m wàlmọ́dù bìlwà, mọ́dù bìlwà òun náà ni. Ẹ̀rí, máa dọ́mì òun rí ó fù. Ẹ̀rí, Tí wá ò ní àdù alimadu biliwa àdù. Bàbá wọ àwọn kan tí wọ́n kọ sísàlẹ̀, ayu, ayu, jaddu, jaddu, hakku, fakku, fakku, hijju, hijju, izzu, izzu, mitu, mitu, sammu, sammu, kharru, kharru, sallu, sallu. A rí pé ṣádà pẹ̀lú dọ́mà, ó lè jẹ́ dọ́mà kúkúrú, àrí tí ń jẹ́ pé dọ́mà lásán, àbí kó jẹ́ u kúkúrú, àbí kó jẹ́ u tó gùn. Ẹ̀rí ayu, u kúkúrú ni. Tá a bá wo eléyìí ni pé sọ́bù, sọ́mù, ẹ̀rí sọ́mù, sọ́mù, ẹ̀rí u gúngùn nìyẹn. Sọ́mù, ó ti mú, ó ti yàtọ̀ sí mù. Ẹ̀rí sọ́mù, sọ́mù, kharru, sọ́lù. Ẹ̀rí sọ́bà, bàbá sọ̀kalẹ̀, sọ́bà yẹ̀sùbù, sọ́bà, ẹ̀rí fẹ́yìn lè máa dín nìyẹn. Mùdọ́rìhùn rẹ̀ yóò máa jẹ́ yẹ̀sùbù. Dákọ̀ yẹ̀dúkù, dákọ̀ yẹ̀dúkù. Hajja yahujju, hajja yahujju. Sọ́bà, ẹ̀rí sọ́bà, sọ́bà, ṣádà pẹ̀lú fatha. Yasubu, ṣádà pẹ̀lú dọ́mà. Ẹ̀rí dákọ̀, dákọ̀, ṣádà pẹ̀lú fatha. Ara lọ mùdọ́nù, ṣádà pẹ̀lú dọ́mà. Ẹ̀rí yaduku, hajja yahujju, lafa yalufu, lafa yalufu, yahutu, hatta yakhutu, khatta yakhutu, farra yafirru, farra yafirru, yawaddu. Ẹ̀rí lafa yalufu, yakhutu, khatta, ẹ̀rí yafirru, farra, farra yafirru. Yawaddu, yawaddu, yakufu, yakufu, yahillu, yahillu, fawalli, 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 yumilla, yumilla, yumilla. Tarabbusu, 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 yudabbiru, yudabbiru, zakumi, zakumi, zuyina, zuyina, tubba, tubba'i, tubba'i. Níbí àkíyèsí ni pé a rí pé bàbá yìí ń gbìyànjú láti lè máa mú ṣádà pẹ̀lú fatha, ṣádà pẹ̀lú kasra, ṣádà pẹ̀lú dọ́mà. Ń kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ fún wa nínú àwọn àpèjúwe wọ̀nyí. Bàbá wo tarabusu, ẹ̀rí ṣádà pẹ̀lú dọ́mà nìyẹn. Yudabbiru, ṣádà pẹ̀lú kíni? Pẹ̀lú kasra. Ẹ̀rí zakum, ṣádà pẹ̀lú dọ́mà. Zuyina, ṣádà pẹ̀lú kasra. Tubba'i, ṣádà pẹ̀lú fatha. Masha Allah, ṣádà àti fatha nìyẹn. Ẹ̀rí tubba'i. Bàbá sọ̀kalẹ̀ pé wàwọ́dù, wàwọ́dù, ṣádà pẹ̀lú dọ́mà, ẹ̀ úgúgùn nìyẹn. Ẹ̀rí wàwọ́dù, wàwọ́dù. Wasabbihuhu, wasabbihuhu, bikhumurihinna, bikhumurihinna, tabyaddu, tabyaddu, saddukum, saddukum. Ẹ̀rí ṣadda dọ́mà pẹ̀lú úgúgùn. Ẹ̀rí Saddukum, saddukum. Bàbá kò lórí eléyìí, a rí pé yakhtassu, yakhtassu kàtọ́yì fa ummuhu, fa ummuhu tamurru, tamurru, tamurru. Ashuqqatu, ashuqqatu, ashuqqatu. Ẹ̀rí ṣádà pẹ̀lú lam shamsiya. Ashuqqatu, lam shamsiya, ṣùgbọ́n ṣádà ń bí, a rí pé ṣádà àti dọ́mìnì. Ẹ̀rí ashuqqatu, asirra, asirra, yatatahharun, ẹ̀rí yatatahharun, ṣádà pẹ̀lú fatha. Arrubu, ṣádà pẹ̀lú dọ́mù. Arrubu, atanawur, afwan, atanur, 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 atanur. Yahirun, yakhirun, yakhirun. Kursiyuhu, kursiyuhu, yubaddalu, yubaddalu. Yamunnun, yamunnuna alayka an aslamu, yamunnun. Tubawwi'u, tubawwi'u, wa ẹ̀rí wa pẹ̀lú ṣẹ́dá. Tubawwi'u, kasra ni. Tubawwi'u. Anna'mati, anna'mati, ṣẹ́dá pẹ̀lú fatha. Asirat, ṣẹ́dá pẹ̀lú kasra bákan náà. Asirat, asirat, asirat. Yukawwiru, yukawwiru. Layuwallun, layuwallunna, layuwallunna. Sabbarin, sabbarin. Guduwuha, guduwuha. Yu'allifu, yu'allifu. Illiyun, illiyun. Ummiyun, ummiyun. A rí pé ṣẹ́dá pẹ̀lú kasra lórí pẹ̀lú arafi mim, àtúwárí ṣẹ́dá pẹ̀lú dọ́mà pẹ̀lú arafi ya. Ummiyun, ẹ̀rí ummiyun. Orin àrí ummiyun, ummiyun, ummiyun. Kulluhunna, kullu, ẹ̀rí kulluhunna, kulluhunna. Yusayyirukum, yusayyirukum, yusayyirukum. Ishiyuhum, ishiyuhum, ishiyuhum. Yasama'un, ẹ̀rí yasama'un. Kẹ́límà kan ṣoṣo tó ṣe pé ó sì ń kó ṣádà méjì pọ̀. Àkọ́kọ́ pẹ̀lú sin, ṣádà pẹ̀lú fatha, yẹ́sà, ẹ̀rí kó tó wá kan mim, ṣádà pẹ̀lú fatha bákan náà, yasama'un. Yuda'una, yuda'una, ẹ̀rí ṣádà pẹ̀lú dọ́mà, yuda'una. Nuwallihi, nuwallihi ma tawalla, nuwallihi, nuwallihi. Alahayyu, alahayyu, alahayyu. Mata'ana, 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 mata'ana. Adullukum, adullukum. Bàbá kò lórí yẹn, a bọ̀ sórí àwọn àpèjúwe míì pé nahnu Nakussu, ẹ̀rí, nahnu nakussu alayka ahsanal qasasi wasi'a rabbuna kulla shay'in ilma, wasi'a rabbuna kulla shay'in ilma, wasi'a rabb, ẹ̀rí, rabbuna, rabbuna kulla shay'in ilma. Kalmata alladhina kafaru sufla, kalmata alladhina kafaru sufla wa kalimatullahi hiya al-ulya. Dhalikumullahu rabbukum fa'budu. Dhalikumullah, dhalikumullah rabbukum, ẹ̀rí, rabbukum fa'budu. Walau aradu al-khuruja la'addu, walau aradu al-khuruja la'addu, shadda, la'addu. Thumma turadduna ila alimil ghaib. Thumma, ẹ̀rí, thumma, shadda, thumma turadduna, turadduna ila alimil ghaib. Ya'lamu ma yusirrun, ya'lamu ma yusirruna wa ma yu'linun. Qul naru jahannama ashaddu harra. Qul nar, naam, ẹ̀rí, ẹ̀rí bó ṣe tóbi dáadáa. Qul naru jahannama ashaddu, ashaddu harra, harra. Ẹ̀rí, bidhikrillahi tatma'innul qulub, bidhikrillah, bidhikrillah tatma'innul qulub. Yamunnuna alayka an aslamu wa idha marru billaghwi marru kirama. Wa idha marru, wa idha marru billaghwi, ẹ̀rí, wa idha marru billaghwi marru kirama. Marru, marru shadda pẹ̀lú dọ́mì ni ẹ. Marru, dọ́mọ̀ dọ́mọ̀ gúngùn, ú gúngùn ni ẹ. Marru kirama. Qala rabbi, qala rabbi, rabbi shadda bil kasr. Rabbi yẹn pé bá méjì nìyẹn, bá kan sukun, bá kan pẹ̀lú kẹsọ̀rọ̀, àwa sọ di ẹ ọ̀kan pẹ̀lú àmì ṣẹ́dá lórí. Qala rabbi, rabbi sijnu, ẹ̀rí, rabbi, ẹ̀rí, rabbi asijin, ẹ̀rí, sin ní pẹ̀lú ṣẹ́dá. Ahabbu, ahabbu ilayya, ilayya, gbogbo ẹ̀ ló kó ṣẹ́dá dání. Yusufu, Yusufu ayyuha siddiq, ẹ̀rí, Yusufu ayyuha siddiq, ayyuha siddiq aftina. Lahuma janaha dhulli, lahuma janaha dhulli minar rahma, janaha dhulli minar rahma. Wa ahallu qawmahum daral bawar. Wa ahallu, wa ahallu qawmahum daral bawar. Wala yuraddu ba'suna anil qawmil mujrimin. Wala yuraddu, wala yuraddu dal pẹ̀lú kíni? Pẹ̀lú ṣadda àti kíni? Àti dọ́mà. Wala yuraddu ba'suna anil qawmil mujrimin.
Àwọn eléyìí náà ni àwọn àpèjúwe lórí bá a ṣe ń lo ṣẹ́dà pẹ̀lú dọ́mà. Ẹ̀rí bá a ṣe ń lo ṣẹ́dà àti dọ́mà. Ṣókí ìdánilẹ́kọ̀ọ́ wa náà ni pé ọ̀rọ̀ nípa ṣẹ́dà ni àmì ṣẹ́dà. A jẹ́ ó yé wa pé ṣẹ́dà yìí ìkan ló jẹ́ nínú àwọn àmì tá a fi máa ń ka nǹkan nínú èdè Lárúbáwá. Ṣẹ́dà ó ṣeé ṣe ká lò pẹ̀lú fataha, kó wà pẹ̀lú fataha. Ara àwọn àpèjúwe tó pọ̀ fún. Àbí ká rí ṣádà pẹ̀lú kásọ́rọ̀, ara àwọn àpèjúwe tó pọ̀ fún. Ṣádà pẹ̀lú dọ́mà náà la ṣe àlàyé rẹ̀ tán yìí. Ẹ̀rí ṣádà àti dọ́mà òun la ṣàlàyé rẹ̀ tán yìí. Àbí ká rí ṣádà àti láàmù ṣàmsíyà, ó jẹ́ oríṣi ọ̀nà mẹ́rin nínú àwọn ọ̀nà tí ṣádà ń gbà wá. Ó tún kù tó ṣe pé ní agbára tọlọ́hun pẹ̀lú ìpàdé mi a máa ṣe àwọn àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ṣádà àti tanwin. Àwọn èyí tá a ṣe lálàyé, ká gbìyànjú káwọn náà ká rí i pé à ń rí lò nínú gbogbo ohun tí à ń kà. Àwọn nǹkan tá a ti ń kà bọ̀ tẹ́lẹ̀, tó bá ṣe pé àwa náà rí i pé ó kù díẹ̀ káàtó níbi ọ̀rọ̀ ní ṣádà dé, ẹja gbìyànjú ká tún ṣádà wa ṣe. Ṣádà ṣe pàtàkì púpọ̀. Bàbá mọ̀ ń pe lágbájá ó mọ̀ nǹkan kà bí ó mọ̀ nǹkan kà, níbi ṣádà a máa ń ràṣírí púpọ̀ ńbẹ̀. Ń pe àti ẹ̀ka kéwú ká gbọ́ ńgbà tó bá bẹ̀rẹ̀ sí kà, tá a rí i pé tó ń gbé ṣádà mi, ń tẹ ṣádà, ń gbèrè ṣádà kọjá, tí ó mọ̀ pé òun gbára ṣádà kọjá, ń bẹ̀ láti rí i pé àkéwú rẹ̀ ó kù díẹ̀ káàtó látara àwọn àmì. Àwọn àmì èmi ni fatha, kasra, dọ́mà. Ó sì rọrùn púpọ̀ láti lò. Fatha ten, kasra ten, dọ́mà ten, ó rọrùn púpọ̀. Àmọ́ àwọn ibi tí wàhálà máa ń wájú náà níbi sukun àbí ibi ṣẹ́dà, ibi tá a ti máa ń rí ìṣòro púpọ̀ lọ́dọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ nìyẹn. Ká gbìyànjú káwa náà rí i pé a tún nǹkan kíkà wa a tún ṣe, kí Ọlọ́run kó ṣàlékún mímọ̀ fún wa, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa. Èyí tí a ṣe lálàyé yìí, abẹ́lọ́run, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún ẹnì kọ̀ọ̀kan wa. Subhanakallahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilaik. Wasalaamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.